Kì í káàbọ̀ sí àjàbalẹ̀ ìròyìn amúlùdùn 10 látòrí ayélujára. Ṣògo rẹ́ni kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ìlúmọ̀ọ́ká olùdarí sinimá àti òṣèré Kúnlé Àfọláyàn ló ti sọ wípé kò yà òun lẹ́nu láti máa rí gbogbo ìbùkún tí òun rí láti ara sinimá Aníkúlápó, eléyìí tí ó sì di ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé. Ó sọ wípé láti ọdún 6 sẹ́yìn ló ń ti wà lórí sinimá ọ̀hún kó tó wá di àgbéléwò. Kúnlé ló sọ ọ̀rọ̀ yìí lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn. Ó sì sọ wípé òun yóò bẹ̀rẹ̀ sí ní pín sinimá ọ̀hún sí ìsọ̀rí ìsọ̀rí fún ìgbàládùn àwọn ènìyàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà òṣèré Kúnlé Afod ló ti fohùn léde fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn gbọ́nmi sí omi òtó eléyìí tó ṣẹlẹ̀ láàrin òun àti Désọlá. Kúnlé Afod ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti máa bá Désọlá aya rẹ̀ sọ̀rọ̀ wípé wọ́n sọ pé ó wípé ẹni bá fẹ́ wò ṣẹ́jú akàn á pẹ́ létí omi ni dẹ́ẹ̀dẹ́, mo nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi. Èyí ni ọ̀rọ̀ tí Kúnlé Afod kọ sí aya rẹ̀ Désọlá lórí ìtàkùn ayélujára, léyìí tó sì ń bẹ àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn alátẹ̀lé rẹ̀ wípé kí wọ́n bóun gbàdúrà fún òpó múlẹ́rẹ́ òun, léyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ tó ń ti àwọn alátẹ̀lé rẹ̀ máa sọ wípé má dá àwọn ẹni tí wọ́n bá ń tàn ẹ́ lóhùn nítorí wípé ìdílé ẹ òun ló yẹ kó mú lákọ̀ọ́kọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, ọ̀kan pàtàkì nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ olórin Adélé Lórí Blues Akins tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Adélé ló ti sọ wípé bí iṣẹ́ orin ò bá gbé òun, òun yóò padà lọ kẹ́kọ̀ọ́ nínú lítírẹ́sọ̀ èdè òyìnbó láti di olùkọ́. Ọ̀rọ̀ yìí ló sọ lásìkò tó wà ní Los Angeles lásìkò tí àwọn oníròyìn ti ọwọ́ bọ̀ lẹ́nu láti béèrè ohun kan tàbí méjì lọ́wọ́ rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré Monalisa yóò gboyè Ugo Eze. Àwọn ìgbìmọ̀ elétò ọdún iṣu tuntun nínú ẹgbẹ́ àwọn òṣèré Nollywood ó ní wọ́n ti sọ wípé lára ètò tí wọ́n yà kalẹ̀ ní fífi oyè dá Monalisa Chinda Coker lọ́lá ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn ìgbìmọ̀ ọ̀hún sọ wípé ayẹyẹ ọ̀hún yóò wáyé fún ṣíṣàjọyọ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀ eléyìí tí ó rẹwà jọjọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká akọrin Portable ló ti fi ìtàkùn ayélujára rẹ̀ ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí ní orílẹ̀-èdè Italy látàrí bí àwọn tí wọ́n pè é ṣe dojú ọ̀rọ̀ rú nígbà tó dé síbẹ̀. Ó lo ìtàkùn ayélujára rẹ̀ sọ̀rọ̀ wípé nígbà tó bá yá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni yóò máa bu ẹnu ẹ̀tẹ́ lu òun lórí ìtàkùn ayélujára wípé wọ́n pè òun láti wá ṣeré níbìkan, òun kò sì ṣiṣẹ́ eléyìí tí wọ́n sanwó fún. Ó sọ wípé fún odidi wákàtí 2 ó lé ó ní àwọn tí wọ́n gbé òun orílẹ̀-èdè ọ̀hún fi dá òun dúró, bẹ́ẹ̀ ni kò sì sí àwọn ètò tó yẹ kí wọ́n ṣe sílẹ̀ fún òun. Kàkà bẹ́ẹ̀ kò sí ààbò àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn léyìí tí ó dojú ọ̀rọ̀ rú. Ó wá sọ wípé ó jẹ́ ohun tó kọ òun lóminú láti wá sí orílẹ̀-èdè tí òun kò mọ̀ tí àwọn ènìyàn kò sì ṣètọ́jú òun bí òun ti fẹ́. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Na una cause am o. You dey hear?
See.
I come Italy around 2 before una come carry me for airport. Na almost 2 hours. Na so dem dey do so. Before una pull me for room almost 2 hours, another 2 hours again.
He refused to come out from the
Now still come perform, they come carry me 3:30 midnight. Before we reach show, almost 5 o'clock. Abeg, which time wan perform?
No security, nothing, nothing. You wan do show?
No security, no anything. Na so dem dey do show. Na so dem dey go dey spoil artist career.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, Wòlíì Àrólé ló ti fi ìdùnnú àti ayọ̀ rẹ̀ hàn bí ó ti pàdé gbajúgbajà olórin ẹ̀mí Dáre Melody àti ọmọ rẹ̀ lásìkò tí wọ́n pàdé níbi àṣeyẹ kan, tó sì sọ wípé lára àwọn olórin tí òun bọ̀wọ̀ fún tí òun sì máa ń gbọ́ orin wọn láti kékeré òun ni Dáre Melody jẹ́. Ó fi ìdùnnú rẹ̀ hàn lásìkò tí ó pàdé àwọn méjèèjì tó sì ṣe àdúrà fún bàbá náà. Bí ó tilẹ̀ jẹ́ wípé Dáre Melody sọ wípé ọ̀dọ́mọkùnrin sì lòun, òun ò tí ì di bàbá, ṣùgbọ́n ó ń sọ wípé bí ènìyàn bá rí bí ọmọ Dáre Melody ṣe rí lóòótọ́ ni wọn yóò mọ̀ wípé bàbá òní Dáre Melody jẹ́. Ẹ gbọ́ díẹ̀ nínú ẹ̀.
I've been listening to you since my days in primary school. Daddy, Uncle D, these are beautiful. Ṣé ẹ rí daddy mi iye ṣe bí yanjú show? Ẹ tó bá wọ fídíò èkó pọ̀, ẹ wo dọ́tà yìí, ẹ má máa bá wa dàgí kòrò mọ́ tí bá ẹ má tó bá wa
Mi ò àrólé, mi ò ṣe daddy o, mi ò ṣe daddy o.
Uncle D, look at your beautiful daughter. God bless him, God bless your ministry, God bless your family, and God bless your children. Ògbónlá ẹ̀sà.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká ránṣọ Yomi Casual ló ti fi àràmàǹdà aṣọ kan sí orí ayélujára rẹ̀ tí aṣọ náà sì jóná bí àkísà, léyìí tí ó wá béèrè wípé ta ló lè wọ aṣọ yìí, nítorí wípé iye aṣọ ọ̀hún jẹ́ $9,000 ó dín díẹ̀, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tó ń ti àwọn alátẹ̀lé rẹ̀ Ìyábọ̀ Òjó, AY àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká gbogbo tí wọ́n ń tẹ̀lé Yomi Casual sì bẹ̀rẹ̀ sí ní dárúkọ ọkùnrin kan tí ó jẹ́ aṣoge tí wọ́n ń pè ní Swaki Jerry. Láìpẹ́ jọjọ oní Swaki Jerry wá sórí ìtàkùn ayélujára náà tó sì sọ ní gbangba wálíà wípé òun lè wọṣọ yìí, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ wípé ajẹ́rìí rẹ̀ nítorí pé ọkọ pàtàkì ni ọ́ nínú ẹni tó máa ń fi aṣọ dára. Aṣọ àkísà ọ̀hún ni wọ́n fẹ́ tà ní $9,000 ó dín díẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà agbaniníyànjú lórí ọ̀rọ̀ ìfẹ́ àti ìgbéyàwó, aya ìránṣẹ́ Olúwa Fúnkẹ́ Felix Adéjùmọ̀, òun ló ti sọ pàtàkì ohun ọ̀gbìn, pàápàá iṣẹ́ àgbẹ̀, látàrí bí ó ti ṣe fọ́nrán fídíò kan tó sì ṣe àfihàn ọ̀nà okòwò tuntun tí wọ́n fẹ́ dáwọlé nípa ṣíṣe okòwò tòmátì àti àwọn nǹkan mìíràn. Ìyá ọ̀hún ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ wípé okòwò mìíràn tí àwọn fẹ́ dáwọlé láti ṣe òun náà ni èyí tí àwọn mọ̀ sí okòwò tòmẹ́tò àti ohun ọ̀sìn adìyẹ. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
We're here at the greenhouse. What is ongoing? Amazing. Amazing, amazing, amazing. We're waiting. We're waiting to buy. We're waiting to buy tomatoes and green pepper.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gbajúgbajà òṣèré Yul Edochie òun ló ti ń sọ lórí ìtàkùn ayélujára Instagram rẹ̀ àti TikTok tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣí wípé òun ti ṣí ìtàkùn TikTok, nítorí náà kí gbogbo àwọn ènìyàn máa tẹ̀lé òun. Ṣùgbọ́n o, ẹ̀yin tẹ́ ẹ ti ń lo TikTok ṣáájú, ẹ ó gbà lásìkò yìí wípé èèyàn kan tuntun ti dé sórí ìtàkùn náà. Nígbà tó ń ṣe fọ́nrán fídíò tó fi ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn tó ti ń lo TikTok ṣáájú rẹ̀ wípé lásìkò yìí ẹ ó mọ̀ wípé ẹ gbàlejò lórí ìtàkùn TikTok. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Wo mi o, máa wo mi. Máa wo mi o, máa wo mi. Come on look. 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 Máa wo mi. Okay, look me.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìlú mọ̀ọ́ká agbóhùnsáfẹ́fẹ́ tí ó tún jẹ́ akọrin Àtàbàtúbú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti ń kíkú oríire àṣeyọrí àjọ̀dún eléyìí tí ó máa ń ṣe ní ọdọọdún tí ó pè ní AOK, níbi tí ó ti máa ń ṣe ọjọ́ ìbí, fífi àmì ẹ̀yẹ dánilọ́lá àti ṣíṣe àjọyọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí a bí nínú oṣù kẹwàá tí a pè ní AOK, níbi tí ó ti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run bí ó ti ṣe tọdún yìí lórí ayélujára, tó sì sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ló ń lọ lábẹ́nú láti gbé iṣẹ́ òun sókè, léyìí tí ó sì ń gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ òun. Ṣùgbọ́n ó fi ọkàn àwọn ènìyàn balẹ̀ wípé nígbà tó bá di ọdún tó ń bọ̀, àjọ̀dún AOK yóò gba ọ̀nà mìíràn yọ níbi àjọ̀dún tọdún yìí, níbi tí àwọn ènìyàn ráńpẹ́ ti farahàn, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin farahàn níbẹ̀ láti yẹ ẹ sí. Ó ní Àtàbàtúbú ti fi ijó àti ayọ̀ rẹ̀ yìn Olúwa. Bùnmi Akínlànú, Ìfẹ́mìdé àti àwọn olórin mìíràn ni wọ́n wà níbẹ̀ láti gbé Ọlọ́run ga pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ kí a wò díẹ̀ nínú ẹ̀.
Bàbá rẹ̀ owó mọ́ ojú ti rògbò. You serve a living God wey no dey do wayo. You be faithful. Yeah.
Kò ní jù báyìí lọ fún ajá balẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí wípé ká kíyè sára lórí àwọn ìwà tá a bá ń wù kó tó di wípé amókè tàbí adẹni ńlá láyé, kí àwọn ìwà wa àtijọ́ kó má padà wá máa bi wá léèrè nígbà tá a bá dókè tàbí tá a bá dẹni pàtàkì láwùjọ. Nítorí náà, nínú ohun gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa kíyè sára. Àjùwà ṣe. Ṣògo rẹ́ni kejì Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.